Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà láàfin, ọ̀rọ̀ ọjọ́ bí mi, àbúrò ẹni tó lóun àgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ bí mi. Ilé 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 o, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ilé ilé o, ilé ilé o, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ọba tó lòun lọ́sàn-án wà ní ìjọba o, aláwùrà bí a ti fẹ́. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ẹ̀jẹ̀ mi ni ẹ̀ kí gbọ́. Ẹ̀jẹ̀ mi ni ẹ̀ kí gbọ́. Ìdè ewé ayò. Ewé tún lè ṣe. Ìtúlẹ̀ ní kan fún ṣe. Lórí kan àìmọ́ra. Àìbínú kókó àtàrẹ. Okùn méjì ọ̀tá bàbá. Okùn mẹ́ta ọ̀tá wáṣẹ́. Orí ló túmọ̀ ẹ̀kọ́. Ọ̀nà ní túmọ̀ ẹ̀sìn. Ọba lọ́gbẹ̀ẹ́ wá bí tó ẹlẹ́mọ́. Ọba lọ́gbẹ̀ẹ́ wá bí tó ọba lọ́gbẹ̀ẹ́ wá bí tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ kábíyèsí wọ́n wá jọ fẹ́ wọ́n ẹ̀wọ̀n òrókò jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọ̀hún. Wọ́n pa kí ọ̀gá ọmọ wọ́n pa Àdìsá padà ọmọ ọba Ìjẹ̀bú lódò olùkọ́. Ajagun lóró lé ọ̀run. Kábíyèsí ló bá ṣe pẹ́pẹ́ yẹ. Ló bá ṣe pẹ́pẹ́ yẹ. Ọ̀ní bó bá ṣe pẹ́pẹ́ yẹ. Wọ́n bá ń parí lọ rí. Àgbèrò ní kó lọ́wọ́. Ọ̀gbọ́n tí ṣì bá pé. Adétì ló máa pé. Ayọ̀ tó dàwọ́ ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Kó má gbàgbé ọ̀rọ̀ bá jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Kó má gbàgbé ọ̀rọ̀ bá jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Kó má gbàgbé ọ̀rọ̀ bá jọ sọ.
Ẹ bá fún Aláàjì King Doctor Wasiu Ayinde Marshall.
Stop on it, stop on it. Hey! Ah, security. Ẹ wá block mi.
Ẹni kọ́ ìta block ibẹ̀ yẹn.
Once you are taking yourself.
Ẹ má jò já bọ́lẹ̀ o.
Ẹ má jò já bọ́lẹ̀ o.
Ó sálọ bá mi.
Sorry, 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 sorry.
Olórí ẹlẹ́ni ọba Mọ́ndò yé.
Oga dey sign, Oga dey sign, Alaye dey sign the ball now. Oga, na so e suppose dey.
Ẹ má jò já bọ́lẹ̀ o.
Jíjẹ jíjẹ. A fi àsìkò yìí kí kọmíṣánná fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́.
Yes o, number one tiwa nìyẹn.
Àbáyọ̀mí Ọ̀kẹ́.
Barrister Àbáyọ̀mí Ọ̀kẹ́.
Wọ́n ti wà ní àárín wa.
Àwọn ní alákòóso fọ́rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́.
Move, move na move. Ah.
Ọ̀gá yóò kábíyèsí, ẹ kú ọ̀lọ́nà fún bàbá. Ẹ kú ọ̀lọ́nà fún bàbá. Aláàfin, igbákejì òrìṣà, ikú bàbá yẹyẹ, bàbá tí wọ́n fọ́nulẹ̀, wọ́n ti wọ́n bàtà ìgbábọ̀lù wọn. Yóò ẹni ásàdì ń yájú lọ́dọ̀ bàbá ni o, ẹ má fi wọ́n wéra wọn. Sí Ronaldo sí gògógògó, ó ń yájú lọ́dọ̀ bàbá ni o.
Small, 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 no push for here.
Move on, move on. Pull out! Pull out! Àtẹ̀wọ́ tó nílẹ̀ bí ọ̀wọ́ ara òjò.
Ọ̀yọ́ 1, Èkó 0.
All right, guys, in case you just joined us, this is the final of the Premier Unity Cup that is between Iseyin City and Iseyin United. Well, in case you don't know, this is Iseyin City the red jersey, and you can see the players got their ready to the fans. Let's go and support.
Ẹ má jò já bọ́lẹ̀ o.
Wà níbí.
Bákan náà.
Trophy presentation eléyìí máa dá yàtọ̀ púpọ̀ púpọ̀ jù.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní nǹkan ṣe máa wọ bẹ̀yẹn. Àwọn agbábọ́ọ̀lù mẹ́tẹ̀ẹ̀ta first, second, third wọ́n wà níbẹ̀ yẹn.
Ṣeun Channel,
A máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Your attention is needed here, please.
Okay. Àwọn present àwọn. Okay. Sódà báyìí.
Kábíyèsí Ọ̀nìrìṣà láàfin, ọ̀rọ̀ ọjọ́ bí mi, àbúrò ẹni tó lóun àgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ bí mi.
Ní báyìí.
Ilé ilé
Okay.
Kábíyèsí.
Màmá wa, màmá wa, màmá wa, olè máa ṣe presentation fún àwọn adarí eré bọ́ọ̀lù. Màmá wa Fẹ́lá, màmá wa rèé o. Ẹ kú ọ̀bẹ. Màmá wa Fẹ́lá ló máa ṣe presentation fún àwọn adarí eré bọ́ọ̀lù. Ó yẹ máa bọ̀ báyìí. Ẹ bá wa kí màmá wa o.
Kábíyèsí Ọ̀nìrìṣà. Ọba tó lòun lọ́sàn-án wà ní jẹ́ òkè o, aláwùrà bí a ti fẹ́.
Ẹ bá wa sún sẹ́yìn.
Kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ̀jẹ̀ mi ni ẹ̀ kí gbọ́. Ẹ̀jẹ̀ mi ni ẹ̀ kí gbọ́. Ewé ayò. Ewé tún lè ṣe. Ìtú ló ní kọ́ ọmọ ṣe. Ló ní kọ́ ẹ̀ mọ́ra. Àìbínú kókó àtàrẹ. Okùn méjì ọ̀tá bàbá. Okùn mẹ́ta ọ̀tá wá sẹ́. Orí ló túmọ̀ ẹnu. Ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀.
Wọ́n ní award presentation wà.
Ọba lọ́gbẹ̀ẹ́
Àwọn tó ṣe dáadáa púpọ̀ jù.
wá bí tó ẹlẹ́mọ́. Ọba lọ́gbẹ̀ẹ́
Kí Alhaji Wasiu Ayinde
ọba lọ
lóṣogbo.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Kábíyèsí, wọ́n wá jọ fẹ́ wọ́n. Ẹ̀wọ̀n òrókò jẹ́. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ òkú. Wọ́n pa kí ọ̀gá ọmọ
Alhaji Currency tún.
Wọ́n pa Àdìsá padà ọmọ ọba Ìjẹ̀bú lódò olùkẹ́. Ajagun lóró lé ọ̀run. Kábíyèsí ló bá ṣe pẹ́pẹ́ yẹ. Ló bá ṣe pẹ́pẹ́ yẹ. Ọ̀ní bó bá ṣe pẹ́pẹ́ yẹ. Wọ́n bá ń darí lọ rí. Àgbèrò ní tó lọ́wọ́.
A fẹ́ ṣe award presentation.
Ọgbọ́n tí ṣì bá pé. Adétì ló máa wé. Ayọ̀ tó dàwọ́ ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Òun á bàjẹ́ ọ̀rọ̀ bá jọ sọ. Kábíyèsí ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Òun á pàdé ọ̀rọ̀ bá jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Òun á pàdé ọ̀rọ̀ bá
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.